Ẹ jẹ́ n kọ́kọ́ kọ orin Yorùbá anthem kó tó di pé mo fún Comrade Ewédọ́gbọ́n láàyè láti sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí a ṣe sọ, àwọn èèyàn ti ń dé díẹ̀díẹ̀ sí governor's office, ṣùgbọ́n a máa farabalẹ̀ ní sùúrù fún àwọn ìyá wa àtàwọn bàbá wa tí wọ́n sọ fún wa pé ká jáde lónìí. But kó tó dìgbà náà, màá fẹ́ kọ́ kọrin Yorùbá anthem lónìí. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀-èdè wa, ká gbéga, ká gbéga, ká gbéga fàyè rí. Ìgbàgbọ́ wa ní pé bá ṣe bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. A kí gbogbo yín o, a kí gbogbo yín o. Òótọ́ ni pé a dá ọjọ́ pélé ní àwọn èèyàn kọ̀ọ̀kan ti ń dé. So Comrade Ewédọ́gbọ́n ní àwọn ní ọ̀rọ̀ kan àbí méjì táwọn fẹ́ bá ilé sọ láàrin ìṣẹ́jú 3. Lẹ́yìn èyí, à á pa kínní láti wá ibi táwọn èèyàn wá wà.
Mo kí ẹ̀yin bàbá mi àti ìyá mi nílé àti lóko. Àǹfà tí ẹ bá rí wa bí a ṣe wà ní bíbá ilé ìsìn, inú mi á dùn púpọ̀ o, torí pé àá kí ló dé, àkókò ti lọ, ó ti pọ̀ jù. Àwọn èèyàn wá ti ń dé o, ṣùgbọ́n kò tí ì tó. Àwọn èèyàn wá ti ń dé. Ẹ jọ̀ọ́, ibi tó bá kù sí, ẹ jẹ́ ká mọ̀, and then ẹ jẹ́ ká mọ̀ proof wa lórí nǹkan tá a fẹ́ ṣe. Ẹ̀yin àwọn èèyàn yín tó súnmọ́, ẹ jẹ́ ká wọ́n tètè ká tètè rí wọn, ká mọ̀ nǹkan tá a fẹ́ ṣiṣẹ́ lé lórí o. Táàmù ń lọ, ẹ jọ̀ọ́, abẹ́ yìí ni.
Kò jẹ́ bó ṣe jẹ́, àwọn ambulance, àwọn protocols lóríṣiríṣi. So ẹ jẹ́ kí n gbé Comrade Adésínà, ẹ jẹ́ n gbé wọn wá sí orí ìlà, ó dàbí ẹni pé wọ́n fẹ́ sọ̀rọ̀. Hello, Comrade Adésínà. Ìjáde tá a jáde lénìí kì í ṣe fún ogun àbí ọ̀tẹ̀, ìjáde àlàáfíà.
Ẹ kú iṣẹ́ o, gbogbo ẹ̀yin brothers mi, ẹ kú iṣẹ́ o, ẹ kú iṣẹ́ o, ẹ kú iṣẹ́ o.
Kí lẹ ń sà?
Mo ní ẹ kú iṣẹ́ o, gbogbo ẹ̀yin brothers mi, ẹ kú iṣẹ́, mo kí
Wọ́n kí yín o, Comrade Adésínà kí yín o, Honourable Yorùbá Nation.
Ẹ kú iṣẹ́ o, ẹ kú dìde o, ẹ kú dìde o, ẹ ṣé gan, ẹ ṣé gan. Àníṣe lásán o, láṣẹ Èdùmàrè. Gbogbo wa àṣeyè la máa ṣe o, mo kí yín o, mo kí gbogbo everybody, ẹ ṣé gan o. Ẹ ṣé tẹ́ kọ́kọ́ dìde, at least àwọn èèyàn máa mọ̀ pé kò sí bẹ̀rù.
Yes, sir.
Àwọn àmì kan ló lọ tán lókè yẹn.
Kámẹ́rà wà níbi tẹ́ wà yẹn, gbogbo ibi tẹ́ wà yẹn, wọ́n ń wò yín látòkè.
Òkè, kámẹ́rà wà ní gbogbo ibi táwa yìí.
Ah, wọ́n ń wò yín látòkè àtòkè. Àwọn eagle eye, eagle eye, wọ́n wò yín, wọ́n zoom, wọ́n wo gbogbo governor offices. So kò sí kankan tó máa ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn.